Bí aró Elédùmarè táyé ògbà tó fọ̀run ṣe ibùgbé, ó tún wá fi ayé ṣe àpótí ìtìsẹ̀ rẹ̀ tó tó ọlá rẹ̀ Èdùmàrè. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí nílé lóko lọ́jọ́ tòní, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìgbàláyé, ojú tẹ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo yín nílé lóko. Tó bá ti pẹ́ ta ti ríra ẹni, ẹkú àti báyìí là á kíra wa. Mojísọ́lá yín náà rèé o, èmi ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, nítorí wípé a kì í kéré ká má ju nìkan lọ. Èmi Mojísọ́lá Fọlárìn tí gbogbo yín mọ̀ sí FM Diamond. Màmá pè mí ní Dáìró jẹ̀ yòókù tó rẹ́ fún ọmọ adúrún mádé, ọmọ adúrún mọ́ṣùkù pẹ̀dìjẹjẹ nílé bàbá tó bí mi lọ́mọ. Màmá pè mí lọ́mọ lákòólé, èmi lọ́mọ ọ̀nà lóko, ṣàṣà ènìyàn ló ń bomi ẹ̀ ókò lákòólé òjẹ́ gbẹ́yìn odi. Mo kí gbogbo wa pé a kú kalẹ̀ fún ètò Ìgbàláyé. Ìgbàláyé lètò, ètò ní Ìgbàláyé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé lórí ètò wa Ìgbàláyé, abala méjì péré lètò náà pín sí. Abala àkọ́kọ́ ni abala àgbéyẹ̀wò, abala ẹlẹ́ẹ̀kejì ni abala òwe. Kí la ó máa gbéyẹ̀wò lọ́jọ́ tòní lórí ètò wa Ìgbàláyé? Ní abala àgbéyẹ̀wò, òun náà ni ẹ̀kọ́ ilé. Ẹ̀kọ́ ilé, ẹ̀kọ́ ilé ṣe pàtàkì nínú ayé àwọn ọmọ wa. Tá bá tiẹ̀ ní ká wò ó, ǹjẹ́ à ń kọ́ àwọn ọmọ wa ní ẹ̀kọ́ ilé tó péye? Tá bá ní ká wo ayé àtijọ́, àwọn ìyá wa yẹn, wọ́n ń kọ́ àwọn ọmọ wọn ní ẹ̀kọ́ ilé tó péye. Wọ́n fi iṣẹ́ ilé, wọ́n fi kọ́ àwọn ọmọ wọn. Ṣùgbọ́n láyé òde òní, ǹjẹ́ ó rí bẹ́ẹ̀? Ọ̀làjú ti dé gbà tó jẹ́ wípé a kì í kọ́ àwọn ọmọ wa ní ẹ̀kọ́ ilé tó péye. Láyé ọjọ́ wọn, àwọn ìyá wa tí wọ́n bá jí, wọ́n á mú ìgbálẹ̀, wọ́n á fi gbá inú ilé àti ìta. Tó bá ṣe léyìí tán, wọ́n á mú abọ́, wọ́n á fọ̀ ọ́, á mọ́ tónítóní. Tó bá ṣe léyìí tán, wọ́n á lọ sódò, wọ́n á lọ pọnmi tí wọ́n máa fi ṣe oúnjẹ. Lẹ́yìn èyí, àwọn bàbá wa ní ayé àtijọ́ yẹn, wọ́n tiẹ̀ máa ń gbádùn pé káwọn ìyá wa fi ọwọ́ lọ ata. Tí àwọn ìyá wa bá fi ọwọ́ lọ ata súrẹ́súrẹ́, ọbẹ̀ yìí yóò dùn, yóò ní gbọ́ngbọ́n nínú. Ìdí nìyẹn tí àwọn bàbá wa láyé àtijọ́ tí wọ́n ṣe máa ń gbádùn àwọn ìyá wa. Wọ́n ní, "À, tí ìyàwó mi bá se ọbẹ̀ gbúre fún mi, ń ṣe ọkà jẹ." Bẹ́ẹ̀ ni wọ́n máa jẹ́ tí wọ́n tún máa lá abọ́ pẹ̀lú. Ṣùgbọ́n ṣé ó rí bẹ́ẹ̀ lóde tòní? Ǹjẹ́ àwọn ọmọ wa, ǹjẹ́ a ti ẹ̀ kọ́ wọn bí wọ́n ṣe ń fi ọwọ́ lọ ata? Ọmọ míì tí wọ́n bá ra ata 100 náírà, wọ́n ṣẹ̀ máa gbé lọ sílé ẹlẹ́rọ ni tó máa bá wọn lọ̀. Owó náà tún máa fi lọ̀ níbẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ayé àtijọ́ ni, ọlọ́ta ni wọ́n máa fi lọ ata yẹn tí ọbẹ̀ ọ̀hún dẹ̀ máa dùn. Wọ́n lè fi ata ọ̀hún, wọ́n lè fi ṣe gbúre ẹlẹ́gùúsí, kò bá jẹ́ gbúre ẹ̀fọ́ rírò, kò bá jẹ́ ìṣápá. Káre ìyá mi Àbẹ̀kẹ́. Tí ìyá mi bá fi ọwọ́ lọ ata tán, tí wọ́n bá wá sí ọbẹ̀ ìṣápá toro mọ́yán, ń ṣe ọkà jẹ. Bẹ́ẹ̀ ni bó ti wà láyé ọjọ́ òun nìyẹn. Àwọn bàbá wa láyé òde òní, wọn ò tilẹ̀ ran àwọn ọ̀dọ́ ìwòyí lọ́wọ́. Tí ìyá wọn bá wà nílé ìdáná tó ní, "À, ọmọ mi, wá ràn mí lọ́wọ́ nílé ìdáná yìí," bàbá wa ní, "Fi ọmọ yẹn lẹ̀ o, ó ní ìdánwò lọ́la." Àwọn ìdánwò kan wà lẹ́yìn wá ọ̀la tó jẹ́ wípé ìdánwò ayérayé ni. Ẹ jẹ́ ká fi iṣẹ́ ilé ká fi kọ́ àwọn ọmọ wa lọ́pọ̀lọpọ̀. Ìgbà míì tí àwọn ìyá òun bá ń dáná, àwọn ọmọ wa ní, "À, ìyá mi, mo fẹ́ lọ gba ìwé lọ́wọ́ akẹgbẹ́ mi," tí wọn ò tiẹ̀ ní fi ran àwọn òbí wọn lọ́wọ́ nílé ìdáná. Eléyìí máa ń yọ sílẹ̀, ó máa ń yọ ọ́lẹ̀ fún wọn ní ọjọ́ ọ̀la. Nígbà tí wọ́n bá wá dé ilé ọkọ wọn tán, wọn ò ní mọ bá a ti ń se ìrẹsì, àbí bí a ti ń fi ọwọ́ lọ ata, àbí bí a ti ń fọwọ́ fọṣọ. Ẹ wo ayé òde òní, àwọn olóyìnbó máa ń pe kinní kan ní washing machine. Àwọn ọmọ míì títí kan àwọ̀tẹ́lẹ̀ wọn, Wọ́n á kó sínú kinní tá à ń pè ní washing machine yìí. Wọ́n á ní washing machine yẹn ó máa sáré fọ̀ ọ́ ní kíákíá. Ṣùgbọ́n láyé àtijọ́ kò rí bẹ́ẹ̀. Àwọn ìyá wa yẹn, ọwọ́ ni wọ́n máa fi fọ gbogbo aṣọ yẹn tó dẹ̀ máa mọ́ tónítóní. Gbogbo ẹ̀yin òbí tẹ̀ ń gbọ́ mi nílé lọ́jọ́ tòní, ẹ jọ̀wọ́, mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa ní ẹ̀kọ́ tó péye. Ẹ jẹ́ kí n sáré dókè lọ́hùn-ún. Ẹ káàbọ̀ padà sí orí ètò wa Ìgbàláyé. Ìgbàláyé lètò, ètò ní Ìgbàláyé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé abala kejì orí ètò wa ni abala òwe. Abala yìí a máa fi ń kọ́ àwọn ọ̀dọ́ wa bí wọ́n ti ń pa òwe, bí wọ́n ti ń parí ẹ̀ parí òwe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé ìkànnì wa níbí báyìí ní Saka Television, a máa ń ní àwọn ẹ̀bùn ràbàǹdẹ̀ tá a máa ń fún àwọn ọ̀dọ́ tí ó bá gba ìbéèrè wa. Kí ni òwe tá a máa gbéyàwó lọ́jọ́ tòní? Òun náà ni dídùn ló dùn tá à ń bá ọ̀rẹ́ jẹ̀kọ tilé oge tóge jẹ. Dídùn ló dùn tá à ń bọ̀rẹ́ jẹ̀kọ tilé oge tóge jẹ. Ọ̀dọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó bá fún mi ní àpẹẹrẹ òwe mẹ́ta tó ní ọ̀rọ̀ jẹ nínú, iléeṣẹ́ Saka Television ti ní ẹ̀bùn ràbàǹdẹ̀ tí wọ́n máa fún onítọ̀hún. Ibi làwọn máa fàdàgbé ètò wa rọ̀ sí lọ́jọ́ tòní títí di ọjọ́ 8 tá ó tún máa pàdé lórí ètò wa Ìgbàláyé. Orúkọ olóòtú ètò yìí kò yí padà o, Sheikh Hakeem Adékúnlé. Lágbára Ọlọ́run, àjọṣe wa ò ní bàjẹ́. Mo kí amójú ẹ̀rọ wa tó ń jẹ́ ká máa rí ojú wa wò tójú wa fi ń gún régé, Níyì Ọdúnbàkú. Àwọn akẹgbẹ́ mi tá a jíjọ wà nílé agodo lọ́jọ́ tòní, àwọn náà ni Abíọ́dún Oyèkúnlé, George Adéọlá tá a mọ̀ sí YouTube ambassador. Orúkọ tèmi ò yí padà o, Mojísọ́lá Fọlárìn tí gbogbo yín mọ̀ sí FM Diamond ló ń dágbére fún yín pé káfíńrè pàdé lọ́sẹ̀.